Láì tí ìpè wákàtí kan sí, Wike ti sọ wípé impeachment is possible now.
Oh.
Kó tó bá kọ, kó tó di Friday ọ̀sẹ̀ tí bọ̀, wọ́n impeach Fubara.
Ah.
Ó ta sán.
Lórí tàkúté wọ́ọ̀dẹ fúnra wọn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ láti ti fowó dẹ tàkúté Nàìjíríà, wọ́n bá sọ 100 èèyàn 98 ní òun. Wọ́n lu tàkúté rẹ̀ gbọ́ ìpọ́wọ́ ní olúkálukú wà lọ.
Bẹ́ẹ̀ni o.
So bó wá ní lọ síwájú wá wà. So Ọlọ́run nìkan ni kókó wa yọ.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ já lọ sí ilẹ̀ Rivers. Ìròyìn jáde wípé ilé ẹjọ́ ti ní ìbò tán dì, ilé ìbò ìjọba àbílẹ̀ tí wọ́n dì ní ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2024, wípé kò bá òfin àti ìlànà mu. Therefore, kí gbogbo àwọn alága yẹn o, kí wọ́n máa lọ sílé wọn. A tún gbọ́ pé Supreme Court tún ní àkáǹtì ìjọba ìpínlẹ̀ Rivers, wọ́n ti tì pa lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni èrò yín nípa tí ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Rivers?
Ìpínlẹ̀ Rivers, bẹbẹ kú bẹ̀, ibẹ̀ ní ń bọ̀.
Bẹ̀bẹ̀ kú bẹ̀.
Àti mo sọ bẹbẹ kú bẹ̀, ibẹ̀ ní ń bọ̀. Kí ni ìtumọ̀ bẹbẹ kú bẹ̀? Irú tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ táwọn ibi tí ó sọlẹ̀ sí mo ní kẹ́ yá fílẹ̀. Irú rẹ̀ ló ti ṣẹlẹ̀ ní Rivers. Now lónìí wọ́n dá Johnson Supreme Court tí ò sí ẹjọ́ mi lẹ́yìn ẹ̀mọ́ Nàìjíríà. Àbí tó bá jẹ́ pé bí ìlú sí ìlú, bí orílẹ̀-èdè tó orílẹ̀-èdè tí wọ́n bá gbé lọ sí Hague lórílẹ̀-èdè international ICC tí wọ́n gbé lọ síbẹ̀ nìkan ló kù. But kò lè lọ ọbẹ̀, state ní under Nàìjíríà. Ẹ mọ̀ pé Amaewhule, mo lè má kó kọ̀ yẹn pé mo sọ́rí o. Amaewhule. Amaewhule ó ní lọ́ọ̀mí lọ́ọ̀ kìíní tó wà, ó ní assembly tó wà ní ẹ̀yìn Wike. Gbogbo àwọn yòókù tí wọ́n sì jẹ́ bíi mi ì lè sọ yé wọn. Bóyá bíi 17 bíi nǹkan kan wọ́n ń bẹ lẹ́yìn ẹ̀. Fubara ó ní mẹ́rin. Mẹ́rin yẹn ni wọ́n ń pò tó fi dìbò local government. Sáàmà wípé mo sọ̀rọ̀ kan fún yín ní ìjẹta bí ìjẹrin pé gbogbo wọn kọ̀lọ̀kọ̀lọ̀ ni wọ́n sọ̀rọ̀ ẹyí ọ̀rẹ́ ọ̀. Àlòmí bá díẹ̀ sọ̀rọ̀ Fọmọ sọ pé tẹ bá bí àbá fẹ́ kúre nígbà pé àbá gbà bọ́ sínú òṣèlú, tọ́lọ̀ máa ní kó rí dáadáa ṣe, Ọlọ́run ló fún un ṣe.
Irọ́ ń parọ́ fúnrọ́.
Torí ẹgbẹ́ ibi tó o bá wà, irọ́ tí a bá ní ọmọ ìpa náà lọ gbọ́dọ̀ bẹ́ǹdì sí. Àbó ṣe rí ni mo sọ yẹn, tí ẹ̀ bá dẹ̀ bẹ́ǹdì síbẹ̀, ẹ̀yin náà ti mọ tí ó ṣẹlẹ̀. Ìgbà tí Fubara ti ṣe ni mo ti mọ̀ wípé tí ẹjọ́ ò tí ì dé Supreme Court, mo ti mọ̀ pé Supreme Court ní Wike lọ dèdè. Supreme Court lọ dájọ́ láì tí ìpè wákàtí kan sí, Wike ti sọ wípé impeachment is possible now. Kó tó bá kọ, kó tó di Friday ọ̀sẹ̀ tí bọ̀, wọ́n impeach Fubara. Ṣé ẹ jẹ́ ìjọ̀rọ̀ mi? Ibi tí mo wà ń lọ ni pé ṣé nínú ìpínlẹ̀ tí Ọlọ́run fún ní ọrọ̀ ajé ní Nàìjíríà lẹ́yìn Èkó, Rivers ló tó kàn. Ṣé agboolé tí ọ̀bà wa tòrò sọ́mọ ilé ibẹ̀ wà lè dàgbà?
Rárá o.
A divided house, kò sí ìkankan tí ẹ lè mú jáde ńlẹ̀. Ṣé ẹ ti jáde ọ̀rọ̀ mi?
Ó ń yé wa.
Wọ́n ti wó ìjọba Rivers báyìí. Ló dáa kàdúró dé between now and next week ni pé ṣé Fubara orí mi as governor or not. Àwọn tí wọ́n sì wà tí wọ́n wá dá láre, wounded lion ní they ready to fight with their last heart. Aṣọ nǹkan ìwọ̀n tí wọ́n bá ní wọ́n ti ready láti fi jà. Ṣé ẹ gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi? Torí wọ́n ti jọ pọ́nra wọn lójú. Wọ́n ti jọ pọ́nra wọn lójú, therefore ìjà àjàdíjú ni wọ́n Bó ṣe rí nìyẹn.
Wọ́n mọ̀ jà. Ọ̀gá o.
Kò tí ì pé wákàtí kan bí wọ́n ti dájọ́ yẹn gbàrà, ẹ̀rọ tí wọ́n fi ọ̀kọ̀ọ̀kan sọ ni pé impeachment is possible now. It's possible now. Ṣé ẹ ti rí pé ibi tí ń lọ nìyẹn already?
N tó dúró dè nìyẹn.
N tó dúró dè nìyẹn. Ṣùgbọ́n tí a bá fi ojú inú wò, kò pé Rivers State, kò pé Wike gangan. Mo rò pé èyí jẹ́ ọ̀rọ̀ mi, kò pé Wike gangan náà.
Bá ti ń wà ní orílẹ̀-èdè Black Africa, ní gbé kò ní realm Nàìjíríà. Tí progress bá ti wà ní ibìkan ní Áfíríkà, ẹ̀ẹ́kàn rí eléèbó pé kíní kan ní setback. Wọ́n kàn ju wheel, wọ́n kàn ju spanner sí wheel of progress. Ẹ̀ẹ́kàn rí pé kò lọ déédéé mọ́ ni. Wọ́n pé a fẹ́ pín kí Yorùbá lọ lọ́tọ̀, good, kí Ìgbò lọ lọ́tọ̀. Tí Nàìjíríà bá bá a pín, a máa lọ sí bí ìpínlẹ̀ 6. Bí ká tutù bẹ́ẹ̀ mọ̀ sọ fún ẹ̀yin. South South ò ní bá South East lọ. Ṣé ẹ̀ ń gbọ́ tí mò ń sọ?
À ń gbọ́ yín.
Àsúnmìkálá pín bí tí mò ń lọ ọ̀tọ̀ ní o. Wá lọ rèé wo orílẹ̀-èdè Sudan tó pín. Lọ gbọ́gbù orílẹ̀-èdè Sudan. Àwọn ìlú tó tóbi, ẹ̀mọ́jẹ̀ ń dàkọ̀ ìlú, Ọlọ́run ní járí burú nílẹ̀ Yorùbá.
Àmín.
Àwọn ìlú tó tóbi tí wọ́n tóbi tí wọ́n tóbi tí wọ́n tóbi bí àwọn ilẹ̀ Yorùbá mi. Gbogbo ẹ̀dá oró tó di lẹ̀lẹ̀ ni. Ìní ẹ sọ pé ìgbà tí North Sudan, South Sudan tí wọ́n jọ ń ṣe, wọ́n ní fogun. Nígbà wọn wá pín sọ́tọ̀ọ̀tọ̀, kí ló tó wá fogun?
Àbí?
Mo rò pé gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi.
Àgbọ́yé.
Kí ló fogun? Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n yan ẹnìkan tí president of Ohanaeze, olórí àwọn
Ìgbò, olórí àwọn Ìgbò.
Ìgbò. Olórí àwọn Ìgbò tí wọ́n yàn, wọ́n jẹ́ yí pé ìjẹ́bà yìí sàbí kìnní kankan. Àwọn Ìgbò ní kì í ṣe ara àwọn. Wọ́n ní àwọn ìjọ ni. Mo rò pé ẹ̀jẹ̀ tì mí. Ibi tí mò ń lọ ni pé tí wọ́n bá pín ìpín, tí wọ́n bá ní wọ́n pín pé Yorùbá ń lọ, South East ń lọ, South South ò ní bá South East lọ. South East ò ní bá South Ìgbò lọ. Kò ní bá Ìjọ lọ. Kí lẹ sí gbókọ rẹ̀ South West jẹ́ rí pé ìgbé mi kàn rí ni pé ọlọ́kọ́ sáà máa dojú ọgbọ́n dojú bí gbogbo nǹkan tí ó dàbí pé èèyàn ò ní Ọlọ́run lọ́gbọ́n tó lè ṣẹlẹ̀. Political trend táǹsì láfíríkà yìí kò ṣe bẹ́ẹ̀ pé wá. Ẹ rí i pé Burkina Faso, Mali àti Niger, ẹ rí i pé wọ́n ti yọ kúrò nínú ECOWAS. Wọ́n dẹ̀ ti yọra wọn kúrò ní orílẹ̀-èdè àwọn tí ń wọn lẹ́rú. Torí uran, platinum, àwọn kìnìún yẹn pọ̀ láwọn àwọn nǹkan tó wà lùmọ́nì tí ń bẹ nínú ilẹ̀ tí France ń gbà lọ́wọ́ wọn, tí ó wà kó lọ sórílẹ̀-èdè wọn, yóò wá yọ 80%, 20% ní ó dá padà fún wọn. Àwọn ìyẹn ti wá jà ní ìsìn, wọn ò kó lọ bẹ̀ mọ́. Gbogbo gbèsè wọn, wọ́n ti san tán. Wọ́n ti kúrò ní ECOWAS. Ṣé ẹ rí trend, political trend tí ń bẹ ní Black Africa, kì í ṣe kò spell tó dáa fún wa.
Àtọ̀.
Ọlọ́run nìkan èmi kò gbà wá.
Àmín, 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 àmín.
Àṣọ tó ṣẹlẹ̀ ní Rivers àti ìmọ̀ àti rí handwritten on the wall o. Àti rí handwritten tá a rí ní wall ni pé Wike ti sọ bí tí wọ́n ń lọ.
Impeachment is possible.
Ah, ó ti sọ́nà, ó ti sọ́nà.
Ọ̀dà.
Tá a bá dẹ̀ wá ń sọ, tá a bá wá rò pé bí wọ́n ṣe ń ṣe yìí kò fit well fún wa, kò mú ìdàgbàsókè wá. Ẹ jẹ́ kí n gbé báyẹn. Kò mú ìdàgbàsókè wá. Níbo ni ìdàgbàsókè ti fẹ́ wà?
Àbí?
Ní ìsìn, wọ́n dá autonomy padà sí local government. Tí local government bá gba allocation, tí ẹ̀ gómìnà jọ jókòó, ó dáa. Ní ìsìn, wọ́n ti ní owó yín, àwọn ọ̀nà tẹ́ ẹ bá fẹ́ ṣe, state náà yẹ̀yàn síbẹ̀, wọ́n ní gbìmọ̀ team ṣé ọ̀nà tí wọ́n ṣe ṣé standard tó yẹ kó wà ní. Ní ìsìn, àmọ́ wulẹ̀ bọ́jẹ́tì pro Wike ọ̀tọ̀ ni wọ́n máa ṣe. Bí wọ́n bá gbé bọ́jẹ́tì dé, tí wọ́n bá ṣe pé kinní kan, bí wọ́n bá náwó tó bá dẹ̀yìn, tí wọ́n bá gbé pèmẹ̀ Buhari dé, ó ṣeé ṣe ká jẹ́rìí gbogbo alága council. I'm sorry to say. Torí tàkúté wọ́ọ̀dẹ fúnra wọn. Bẹ́ẹ̀ láti ti fowó dẹ tàkúté Nàìjíríà, wọ́n bá sọ ọgọ́rùn-ún èèyàn 98 ní òun. Wọ́n lu tàkúté rẹ̀ gbọ́ ìpọ́wọ́ ní olúkálukú wà lọ.
Bẹ́ẹ̀ni o.
So bó wá ní lọ síwájú wá wà. So Ọlọ́run nìkan ni kókó wa yọ.
Àmín.
Ó jẹ́ ntaari sọ ní àárín yẹn. Sí ọ̀rọ̀ mi wà àbí kí
Ẹja afílẹ̀ ká máa wo ohun tó tún máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Ẹ ṣé, adúpẹ́, ẹ kú ohun látàárọ̀, àmọ̀rí yín bá o, àjíǹde ara yóò máa jẹ́. Ẹ bá ní dárúkọ yín kí a tó máa lọ.
Orúkọ mi ni Alhaji Odùọlá Mikael Adéòtí.
Láti
Láti ìlú Òṣogbo.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ni mo ti ń bá gbogbo olólùfẹ́ wa sọ̀rọ̀.
Ẹ ṣé àdúpẹ́ o.
Mo kí Mr. Lówó òkèrè sọ́ọ́dún ẹkùn tí gba ọdẹ lẹ́rù.
Bàbá kẹ́pẹ́ o.
Ẹ mọ̀ rí ṣe lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Iléeṣẹ́ Otasansan ó máa lọ sókè.
Àṣẹ o.
Gbogbo àwọn olólùfẹ́ wa tí ń gbọ́ wa, àá máa gbọ́ra wa lágbọ̀ọ́yé.
Àṣẹ o.
Ọlọ́run ọba yóò bá ń kẹ́ ẹnì kọ̀ọ̀kan wa.
Àṣẹ o.
Bí tá a fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà ọ̀dà kọ́ lọ ní ti dáadáa, Ọlọ́run ọba gbé lọ síbẹ̀.
Àmín, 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 àmín.
Mo kí ọmọdé, mo kí àgbàlagbà.
Àmín. Tó ọ̀rọ̀ ni ẹ̀yin náà ti gbọ́ látẹnu bàbá Alhaj Adéòtí Odùọlá láti ìlú Òṣogbo. Gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì yìí, ó jẹ́ èrò àti ìwòye olùyànnànà tí wọ́n bá wa sọ̀rọ̀ lórí ìkànnì yìí. Ẹ̀yin náà ẹ lẹ́tọ̀ọ́ láti fi èrò àti òye tiyín láti fi hàn lórí eléyìí tí a gbé yẹ̀wò. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Bóyá yìí náà dẹ̀ fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ pè wá kẹ́ bá wa sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lójú móhùnmáwòrán yín yẹn. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.